Like that, you made the woman go mad. Ish, copy long, ish, I mean long, ish.
Mo ní kí lọ dáná fún mọ́mì mi, ìwọ ní kí lọ dáná tẹ́ fún wọn náà. Ṣé òun ò lẹ́kọ̀ọ́ ni?
Èmi ò lẹ́kọ̀ọ́, mo rò pọ́n díẹ̀. Ṣé ń gbọ́ nǹkan tí mọ́mí ẹ sọ?
Ẹ fẹ́ ṣe sí.
Kò sí wàhálà, mọ́mí ẹ pé ambulance. Mo ti tilẹ̀kùn, mo ti close for the day. Nǹkan tí o bá ṣe níta di 10 p.m., ẹni yẹn tí o bá ti wọlé kó mọ̀ pé ta lòun máa sùn.
Nílé tèmi, mi ò lè wọlé. Tí o máa fi ọmọ ọwọ́ mọ akọlù kọkọ ni. Mò ń ṣèrè sí báyìí ní sí.
Ẹ stop ẹ, mo dẹ̀ ń sọ bá dàbí.
Èmi yóò jẹ mọ́ngbà yẹn.
Wọn bí mọ́tàlá yàrá kú ẹ̀ tó jókòó ìgbà. Ẹ má bínú jàre, wọn bí ẹ dà.
Ká pata lódó, ká tún lọ ata lọ́lọ́, ṣé ìyẹn wá sọ pé ká tó mọ̀ta ni?
Fún mi close up ìgbà tí bàbá sáré ṣe white and black fọ́tò. Adé bàbá.
I'm a peaceful man.
Adélẹ́jọ́ peaceful. Ṣọkànlélẹ́ àkọ́kọ́ from Temu. Ó rọrùn òṣìwò nìyẹn. O fẹ́ lọ drop mọ́mì. Wá mú kí ẹ máa lo epo. Ẹ máa waste effort mọ́tò. Sórí mọ́mì yìí, wọ́n dàgbà jọ ẹni tó ṣe cham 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 tó máa rìn lọ sí junction ni. Bàbá Ṣàùtá nìyẹn lágége. Ẹ lè believe age máa yẹn. Wọ́n máa rìn. Go straight. First turning right. Ẹ rí transformer to the left. Ẹ já sọ́nà nìyẹn.
Mo fẹ́ lé ọmọ yẹn lọ ni.
Má dánwò, má try ẹ̀ rárá. Ó ti gbàgbé nǹkan tí ojú èmi àti ẹ̀rí ni.
Ó fẹ́ kán wá máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó lè máa rẹ́rìn-ín àbí?
Mo àyọ̀ náà máa jẹun.
Èmi fúnra mi gan fẹ́ jẹun ni.
Ẹ sọ fún wa pé ń bọ̀. Oúnjẹ ẹnu tèmi àtọkọ mi nìkan ni mo sè.
A lè 50.
Mo rò pé ń dín ẹ̀ ń ta tẹ́tẹ́ ń bí ni ewu ni 150 ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Bó ṣe máa ń customize bára nìyẹn.
Kí ni ìdílé o bẹ̀rẹ̀ àbí?
Tó bá gbọ́ ṣàìṣàì yẹn ní kó má dáná ni ẹ bọ́ yẹríǹgì yẹn gbàngbẹ́.
Kò lè máa bá sọ̀rọ̀ anyhow náà.
Ṣé mo bá yín sọ̀rọ̀ anyhow? Kí ni mo sọ?
Ó ní kí n lọ dáná.
Kí lè lè ṣe?
Amúdẹ̀ ni mo ti gbọ́.
But reaction yóò wrong. Ojú ẹ̀ lẹ́ ń wò ju bíi pé pẹ̀lẹ́ òfin wèrè sílẹ̀ bíi pé ń tù ú nú nìyẹn.
Àwọn gangan ni mò ń wojú ẹ̀ sí.
Mo ti dáná tán, ṣé kí n set table? Ṣé ìyàwó ẹ lè
Mo bá dé pa mí kí ẹ lọ máa sunkún lẹ̀.
Mo wà nínú ìnira, I'm going through pains. Kò dẹ́ fi mí ṣe ẹ̀yẹ.
Mo rí ẹ̀nà owó àkísà.
Ṣé ò rí ìdúró mi ni? Look at me. Ìjẹ́ wa wo ló tó sùn dá? Wọ́n láwọn obìnrin nìkan wọ́n tó sùn dá tá a fi ń sáwó.
Kásẹ̀ mẹ́jọ. A ló ń bẹ sọ̀rọ̀ tó ń kásẹ̀ sókè.
Níbi ilé tèmi, òun kò má dì mí. Tó gbádùn ṣá.
Dey play.
Ó dàbí náà kásẹ̀ rẹ̀.
Ó ti kásẹ̀.
Ìwọ ọmọ wo ló jẹ́ báyìí?
Báwo ló ṣe wá rí báyìí?
Ọlọ́wà dẹ̀ ṣe ẹ bẹ́ẹ̀.
Ọlọ́run á dá fún Wèrè bó ṣe rí nìyẹn, mò ń fún ẹ jẹ ni.
Ọlọ́wà ṣe é lebelebelebele.
Ó gbàgbé ní IT lórúkọ mi, kì í ṣe infotech o, ìtùnú ìjọ̀gbọ̀n.